Khutbatul haja náà ń pè nǹkan tó fẹ́ ka yẹn, wọn kì í kà tẹ́yàn bá fẹ́ ka Quran. Nǹkan tí Quran sọ ni pé tẹ́ bá ka Quran, fa idha qara'ta al-Quran fasta'idh billah, ẹ ṣe a'udhu billahi lásán ni Quran demand lọ́wọ́ yín tẹ́ bá fẹ́ ka Quran. Kò sọ wípé kẹ́ ẹ ṣe innal hamdalillah tó ń ṣe yẹn tó kàn kí ẹjọ́ mọ́lẹ̀. So according to Islam gan, kò right èyí tó ń kà yẹn.
Máa sọ fún ẹ kó right.
Khutbatul haja, farabalẹ̀ jáde ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe máa kú lórí tẹ̀ mọ́ kankan nìyẹn.
Ìwọ gan farabalẹ̀, ìwọ gan farabalẹ̀, já sọ̀rọ̀.
So bẹ́ẹ̀ ṣe so ìyẹn, èyí tó bá fẹ́, èyí tó ń kà yẹn, tó bá débi tó ti fẹ́ ṣe nǹkan, bóyá o fẹ́ ṣe ìyàwó, o fẹ́ sọ, o fẹ́ ṣe kinní kan, o fẹ́ ṣe wáàsí, òun náà máa ń ka gbogbo yẹn. Kì í ṣe tó bá fẹ́ ka Quran. Àwa sọ pé kó ka Quran ni. So a sọ pé kó ṣe wáàsí fún wa tàbí kó ṣòde ìnáwó fún wa tàbí kó ṣòde ìyàwó àbí kó mọ fún wa ń bìbà ẹ̀. Ka Quran ah, ó dẹ̀ da ìnàlẹ̀ alhamdulilayi bolẹ̀. Mo tẹ̀ rò pé ọ̀rọ̀ gidi kan ló fẹ́ sọ nánú ìnàlẹ̀ alhamdulilayi wèrè wo.
Ó yá Mustapha, ó yá, tan máìkì kó ka Quran.
Mo tán máìkì mi jàre, tó ń ṣe tú nà ìwọ tó mọ̀ kankan. So nǹkan tí àyà yìí ń sọ báyìí ni pé bisimilahi rahman rahim, la tajidu qawman yu'minuna billahi wal yawmil akhir yu'adduna man hadallaha wa rasulahu walau kanu abahahum aw abnahahum aw abnahahum aw walau kanu, okay, aw ikiwanahum aw ashiratahum ulaika kataba fi qulubihim imana wa ayyadahum bi ruhin minhum.
Ewu náà ló ti kà yanjú.
Mo ìdí kàtàn wàìdíkìlìhùn jannati tajri min tahtiha al-anharu khalidina fiha radiyallahu anhum waradu anhu ulaika hizbullahi ala inna hizballahi humul muflihun. So nǹkan tí ó gbé sójú péjì nìyẹn. Kí wá sọ Yorùbá ẹ̀. Ọlọ́run bá yín sọ̀rọ̀ pé o ò lè rí ìjọ kan
Allah
tó nígbàgbọ́ pẹ̀lú Allah, Ọlọ́run ọba, àtijọ́ gbéǹde ọjọ́ kẹyìn, yóò tó máa ràn án lọ́wọ́ mọ́ ní hádàláhà. Hádà máa túnà, á máa túmọ̀ ọ̀tá, á dẹ̀ máa túmọ̀ ẹni tó yapa. So ẹni tó ń bọ́ Ọlọ́run ṣọ̀tá àbẹ́ni tó yapa Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ tó ń ṣe ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ó wá ní ẹni yẹn o, kò bá jẹ́ àbáhàún, kò bá jẹ́ bàbá yín. Bàbá tó dẹ̀ ń tún bẹ̀ yẹn kò ń ṣe walid, kò ń ṣe bàbá tó bí ẹ, kò ń ṣe ẹni tó bí ẹ, kò ń ṣe bàbá tó bí ẹ gangan, kò ń ṣe biological father ẹ, torí abu bàbá ó lè jẹ́ uncle, ó lè jẹ́ ọ̀rẹ́ bàbá. Abu ní èdè Lárúbáwá á máa tú uncle, á máa tú ẹni tó bá jẹ́ bí bàbá síyàn, tẹ́pà lè pè ní bàbá síyàn, kò ń ṣe biological father.
Ah, Obi.
So àbá sìn jámù àbá yìí sìn, ó ń tú jámù abu, àbáwù yẹn ó ń tú jámù abu.
Obi.
So ó ní kódà kẹ́niyẹn bá jẹ́ bàbá sí ẹ, tó bá ti jẹ́ ẹni tó yapa àṣẹ Ọlọ́run, o ò gbọ́dọ̀ ràn án lọ́wọ́. Tó bá dẹ̀ jẹ́ ẹni tó yapa àṣẹ òjíṣẹ́ Ọlọ́run, o ò gbọ́dọ̀ ràn án lọ́wọ́. Kódà kó jẹ́ àbùná à, kó jẹ́ ọmọ tó bí. Now ó wá ní kó jẹ́ èkìwán, kó jẹ́ àwọn àǹtí ẹ̀, wọ́n kú ẹ, siblings ẹ, o ò gbọ́dọ̀ ràn án lọ́wọ́. How àìṣírọ́tà, kò bá jẹ́ neighbor àbí alábàágbé àbáwọn ẹbí náà, àṣírọ̀ a máa tú àwọn neighbor, a máa tú kìíní. So now, so ó wá ní ṣé gbogbo wọn tó ń kà kalẹ̀ yìí o, kàtàbà fi kù lùbì hímùlì ìmọ̀nà, òun ti parí ìgbàgbọ́ òun, òun ti parí ẹ̀ sínú ọkàn wọn. Wá àyádà òun dẹ̀ ti ràn án lọ́wọ́ bí rúhìn, pẹ̀lú ẹ̀mí kan mínìhùn látara ẹ̀. Wàìdíkìlì hùn jàǹnà títẹ̀jìrì mi ń táhàtì àlàní haru, òun ó sì ṣe kí ni, òun ó mú wàlìjánà, òun ó mú wọn wàlìjánà tó yẹ pé àjọ tá à ń sọ yìí, tẹ̀jìrì mi ń táhàtì alábẹ́ rẹ̀ omi ó máa ṣàn báyìí, àlàní haru, àwọn omi ìṣẹ̀lẹ̀ rú yóò máa ṣàn lábẹ́ rẹ̀, káàlì dínà fìyà tó máa bẹ́ńbẹ̀ lọ́gbére. Rọ̀dí aláwù anihu, Ọlọ́run ti yọ́nú sí gbogbo wọn pátá. Wárọ̀ dú anihu, àwọn náà wárọ̀ dú anihu, àwọn náà yọ́nú sọ́lọ́run pẹ̀lú ìdájọ́ tó dá lé wọn lórí. Wùláyíkà, àwọn eléyìí táwọn sọ yìí o, hezbollah, àwọn eléyìí gangan òun ni ìjọ Ọlọ́run. Ọlọ́run á ní Allah listing iná hezbollah hum limuflihun, àwọn ìjọ Ọlọ́run tóun sọ yìí o, àwọn lẹ́ni èrè, àwọn tó ti jèrè. So nǹkan táyà yẹn ń sọ fún wa nìyẹn, nǹkan tí fásitì ń sọ fún wa nìyẹn sà.
Mr Malik, bóyá kẹ handle ẹ̀.
Malik Ẹni yẹn ìtukùtù ló ń tu náà, ẹ̀ẹ́dẹ̀ correct wọn.
Ta ló sọ pé tukutu? Kẹ́ni yẹn tu, kẹ́lómi tu, ẹni tó ní ìtukùtù yẹn kóhun tu tiẹ̀ ká gbọ́.
Ìtukùtù nìkan kọ́ ló tú, ìkàkùkà ló kà.
Ó yá.
Ó kàkàkùkà, ó sì tukutu.
Ẹni tó sọ pé ìtukùtù yẹn kóhun tú ti tiẹ̀, ká lọ kẹ wá gbé tíra wá, ká wá sí tẹ̀síìrì jáde.
Ọkùnrin Mustapha, ṣe bí wọ́n ti ṣe bí ó sọ wípé Allah sọnù verse náà pé kí á kórìíra àwọn tí wọ́n bá ti yapa àṣẹ Allah, tán yapa sí Allah, àbí? Point tó ṣe kókó jù ń bẹ nìyẹn, so ká má waste time. Ṣé bó sọ bẹ́ẹ̀ ń sìn àbó sọ bẹ́ẹ̀ ni? Ó ṣàwánú verse yẹn, àbí? Pé kò bá jẹ́ bàbá yín, kí even ó tún ṣàlàyé ẹ̀ gan débi wípé kì í ṣe bàbá nìkan, tó túmọ̀ sí pé kódà kò bá jẹ́ bàbá yín, ẹ gbọ́dọ̀ kórìíra bàbá yín. So ó wá ṣàlàyé ẹ̀ so far pé bí uncle nǹkan kan náà ti kó sábẹ́ bàbá, léyìí tó yẹ sí pé ó jẹ́ kó wà more interesting, you get? So àti gbọ́. So ṣé kókó nǹkan tí òun sọ ń bẹ̀, kó má di pé àwa mọ ìdájọ́ lórí ẹ̀ tán, àwa sọ pé níbo ló ti wá sọ bẹ́ẹ̀ nínú verse náà, ibo ló ti wá wà ń bẹ̀? Ṣé kókó nǹkan tí ó kà nínú verse náà ni wípé ká kórìíra àwọn tí wọn bá ti tẹ̀lé àṣẹ Allah? Inú mi dẹ̀ tó dùn fún kinní kan. So ìdí tí mo fi rò pé kò sẹ́jọ́ nìyẹn. Ìgbà tó ń tú man hadallaha wa rasula, ẹni tí ó yapa, ó sọ wípé ẹni tó ń bá láṣọ̀tá nìkan, because àwọn kan wà nínú yín tẹ́ pé tán bá débẹ̀ yẹn, wọ́n máa twist ẹ̀, wọ́n máa ní ẹni tó ń bá aláṣọ̀tá ni, a máa sọ kí lọ́ta, a máa fà á lọ. So ìwọ ti mọ̀ túmẹ̀ ẹ̀, ó ti ìwọ get àárín yẹn. So ó sọ, ó pín sí méjì pé ó lè túmọ̀ kéèyàn bá béèyàn bá yàn ṣọ̀tá, ó dẹ̀ lè túmọ̀ pé èèyàn kàn yapa èèyàn lásán, so pé torí pé kò tẹ̀ láṣẹ. So léyìí tó túmọ̀ sí pé méjèèjì ló ń sọ, àtẹni tó ń bá láṣọ̀tá, àtẹni tó yapa. Meanwhile, ẹni tó yapa Allah náà, ọ̀tá Allah náà ni, so according to Allah fúnra rẹ̀. So ṣé nǹkan tó ń sọ nínú verse yẹn náà ni wípé ẹni tó bá ti tí ò bá ti tẹ̀ láṣẹ Allah, ìwọ gẹ́gẹ́ bí mùsùlùmí o gbọ́dọ̀ kórìíra irú ẹni bẹ́ẹ̀? Ká lè tẹ̀síwájú.
Hello.
Yà á ti sọ̀rọ̀, à ń retí ìsìn ni.
Òun náà ni mo sọ pé èèyàn tó bá ń bà láṣẹ, tó bá ti yapa àṣẹ Ọlọ́run, o ò gbọ́dọ̀ nífẹ̀ẹ́ nǹkan tí àyà yẹn ń tú nìyẹn.
Allah, Allah ṣàyè lu Ọlọ́run, Allah ẹ ṣe.
Allah nìyẹn, Allah náà lọ́lọ́run Yorùbá, Allah ni. Kò ṣé mo lè béèrè àwọn ìbéèrè tèmi báyìí?
Ok. So tí Ok, ẹ ṣe sùúrù. Ṣé ó wá dáa kí a máa tẹ̀lé irú òfin bẹ́ẹ̀, òfin tí ó ń pa wá láṣẹ ká má nífẹ̀ẹ́ ọmọlàkejì nítorí pé kò tí wà convinced nínú nǹkan tí wọ́n wà convinced nínú ẹ̀ as religion, as nǹkan tó yẹ kí wọ́n máa ṣe? So torí pé òun ò tí ì ṣe é, so why tí Ọlọ́run ṣẹ̀dẹ̀ rò pé Ọlọ́run ló ń sọ ọ̀rọ̀ yẹn? Ọlọ́run Olódùmarè tó dá gbogbo ayé, tó dá universe bó ṣe tóbi tó yẹn, so àwọn galaxies àti stars, gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, so bó ṣe fẹ̀ tó universe, tẹ́ bá gbọ́ àgbọ́yé nǹkan tó ń jẹ́ universe, so ẹni tó dá àwọn nǹkan wọ̀nyí tó jẹ́ sí pé earth péréṣe ni nínú ẹ̀, so àwa èèyàn gan nínú earth ọ̀hún náà a ti parẹ́ mọ́nú ẹ̀, you understand? So ìyẹn ló wá ń command ṣẹ̀dẹ̀rò tó bá làákàyè tí ń mú wípé that person or that thing, I don't know, so òun ló wá command yín wípé kẹ́ ẹ hate, kẹ́ ẹ kórìíra ẹni tí kò tẹ̀lé àṣẹ kan tó yẹ sí pé ẹ̀yin gangan fúnra yín gan ẹ̀ sure, ẹ̀ wà 100% sure of what you are doing as that religion gangan fúnra rẹ̀ gan. So ǹjẹ́ ẹ̀yin rò pé ẹni tó dá gbogbo ayé àtọ̀run, gbogbo nǹkan wọ̀nyí tá à ń wò yìí, bó ṣe rẹwà tó yìí, òun ló lè ráyè ló máa jòkó sí kọ́nà kan, so tó máa sọ wípé ẹ máa kórìíra ẹni tí ò bá ti ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí? Ṣó bọ́pọlọ tí ń mú bẹ́ẹ̀?
Ok, ẹ ti ń béèrè question báyìí, mo dẹ̀ ní mo ní question tí bá ti tú àyà yìí tán, mo ti tú, ẹ jẹ́ kí n béèrè àwọn question tèmi. So báwo ẹ fẹ́ ṣe bẹ̀yẹn?
Ẹ tẹ́ bá fẹ́ béèrè question, ó ní reason tá a ṣe sọ pé kẹ́ tú verse. So tá a bá sọ pé kẹ́ tú verse, tẹ́ dẹ̀ tú, a máa need láti fi orí ọ̀rọ̀ náà gún síbì kan látara pé ká pinpoint, ká yọ nǹkan tá a fẹ́ lò gangan, ká dẹ̀ conclude, ká sọ kó kúnná. So kẹ́ tó wá tẹ̀síwájú nípa ọ̀rọ̀ tiyín. So now, láti lè jẹ́ kọ́rọ̀ yẹn kúnná, òun ni nǹkan tèmi ń béèrè lọ́wọ́ yín sìn pé ǹjẹ́ ó bọ́pọlọ mu lẹ́ni tó dá gbogbo àgbáńlá ayé pátápátá, so kó wá sápamọ́ sí kọ́nà kan, kó máa sọ fún ẹ̀dá ẹ̀ kan wípé kó máa kórìíra ẹ̀dá ẹ̀ kejì, so nítorí pé nǹkan kan tí kò ní ìtumọ̀?
Ẹ̀hẹ́n, àkọ́kọ́, Allah tó ń ṣe Ọlọ́run tèmi gbà lọ́lọ́run kò sápamọ́ síbì kan, ọba tó hàn sí gbogbo ayé ni. That's number one. Number two wá ni wípé
Picture rẹ̀ dà? Picture rẹ̀ dà?
Ah, àyà kan Al-Qur'an ti jẹ́ ká mọ̀ pé a lè rí Ọlọ́run. So but a máa máa rí àwọn iṣẹ́ ẹ̀ tá a máa fi mọ̀ pé Ọlọ́run lélẹ̀.
Ẹ ṣe bẹ́ẹ̀ ló hàn sí gbogbo ayé. Ṣe Ṣe ókè, kí wá ní ẹ kí wá lẹ àrídájú wípé Allah ló dá àwọn nǹkan tẹ́ ń wò yẹn?
Al-Qur'an jẹ́ kó yé wa pé Allah ló dálẹ̀.
Allah ló dẹ̀ dá.
Ok, torí pé Allah Torí pé, ok, ṣé torí pé Allah sọ wípé òun lòun dálẹ̀ ló ṣe jẹ́ sí pé òun lòun dá, àbí?
Àárí ẹ ok, àárí òjíṣẹ́ mi ẹ tó yàtọ̀ sí Quran àti Bible tó júwe Allah fún wa tó nóun ló dálẹ̀. Tá a bá rí òjíṣẹ́ mi tá Allah tún rán wá tó múwèé wá tẹ̀lé fún wa tẹ̀lé kankan táwọn òjíṣẹ́ yẹn mú wá, a máa gbàgbọ́.
Ọ̀ya, jẹ́ kí n sọ fún yín. Al-Quran sọ wípé wàlà in sa'altahum man khalaqa as-samawati wal ard la yaqulunna Allah. Jẹ́ kí n fún yín ní verse yẹn, so kí a jọ gbé yẹ̀wò. So Allah ń sọ nípa àwọn Lárúbáwá, sọ wípé tẹ́ bá bi wọ́n léèrè wípé ta ló dá sánmà àti ilẹ̀, wọ́n máa sọ wípé Allah. So léyìí tó túmọ̀ sí pé ẹnìkan ń bẹ lọ́dọ̀ tiwọn, so tó jẹ́ sí pé òun ló dá. So ta ló sọ fún àwọn Lárúbáwá wípé Allah ló dálẹ̀ àti sánmà?
Ẹgbẹ́ àyà tẹ̀ ń súrà wo lẹ́ ń sọ yẹn?
Ok, mò ń bọ̀. So àwọn tó sọ fáwọn Lárúbáwá wípé, so ẹ jẹ́ ká lọ sínú sórọ́tù, ok, la yaqulunna Allah.
So ẹ jọ, ẹ sọ fún ẹni tó bá ti ń ka àwọn nǹkan tó ń kà yẹn.
Suratul Ankabut. Ok, Suratul Ankabut verse 61. Al-Ankabut yẹn jẹ́, ẹ jẹ́ ká lọ wo nọ́mbà ẹ̀.
So Al-Mustapha, anything tẹ bá fẹ́ sọ, ẹ jọ, Allah ní kẹ́ máa lò níbí.
Ẹ afa.
Allah ò kí ń ṣe Ọlọ́run o. Ẹ bá àṣìlè bá yín sọ yẹn later, but Allah ní kẹ́ máa lò kí conversation yẹn kó lè lọ smoothly. Ẹ ṣé.
Quran 29 verse 61. Quran 29 verse 61. So ta ló kọ́ àwọn Lárúbáwá? Ta ló sọ fún wọn wípé tòun ti gbọ́n ṣe bí wọ́n ṣe gbàgbọ́ nínú Muhammadu tó? Ó ti yé. So tòun ti gbọ́n ṣe gbàgbọ́ nínú Muhammadu tó, so ta ló kọ́ wọn wípé Allah, tó fi sọ wípé Allah ló dá lọ́dọ̀ tiwọn, Allah lọ́dọ̀ àwọn Lárúbáwá? So àwọn believe wípé ẹnìkan bẹ tó ń jẹ́ Allah tó yẹ pé òun ló dá gbogbo àgbáyé pátápátá. So ṣé Muhammadu ló sọ fún wọn, àbí Isa, tàbí ta ni òjíṣẹ́ tó wá jíṣẹ́ fún wọn wípé Allah, since tó yẹ sí pé a lè mọ ẹni tó dá ayé àtọ̀run? Ṣé you get my point? So a lè mọ ẹni tó
Sorry. Verse wo ni?
Quran 29 verse 61. So since tó yẹ sí pé a lè mẹni tó dá ayé àtọ̀run, àfi true kí Muhammadu ṣẹ̀ wá sọ fún wa pé ẹni báyìí ló dá ayé.
One.
So àfi kí Isa, Jésù ṣẹ̀ wá sọ fún wa.
61.
So àfi kí Mose ṣẹ̀ wá sọ fún wa, àfi kí nǹkan kan ṣẹ̀ wá sọ fún wa. You understand? So Quran 29 verse 61.
Ẹ verse yìí, wàlà in sa'altahum man khalaqa samawati wal arda wa sakkara shamsa wal qamara la yaqulunna Allahu fa anna yufakun. Wọ́n bẹ àyà yìí kò sọ̀kalẹ̀ lẹ́yìn kò. Àyà yìí, Ọlọ́run ń bá ànábì sọ̀rọ̀ ni. Ọlọ́run ń bá ànábì sọ̀rọ̀ ni pé tó bá ń béèrè lọ́wọ́ wọn kèfèrí, tó bá ń béèrè lọ́wọ́ wọn pé ta lẹni tó dá. So Ọlọ́run ń bá ànábì sọ̀rọ̀ ni pé tó bá ń béèrè lọ́wọ́ wọn pé ta lẹni tó dá ilẹ̀ àtòkè, ta lẹni tó dókè àti ilẹ̀, tó rọ òòrùn fún wa, òṣùpá, kọ́mọ́rù, tó ní kó máa tàn mọ́lẹ̀, Ọlọ́run náà ló máa dárúkọ. Ókè, ta lẹ̀yin lè tó bá béèrè lọ́wọ́ ẹ̀yin, ta lẹ̀yin fẹ́ dárúkọ?
Ẹ brother
Allah náà lè máa dárúkọ.
Ẹ ṣe sùúrù bàbá, ẹ ṣe sùúrù.
Al-Mustapha.
A ti ń sọ fún yín pé kẹ́ máa lo Allah.
Allah tẹ́rí yẹn, wọ́n kì í wí kó tọ́ka sí nǹkan méjì àyàfi ẹlẹ́dàá wa nìkan. Torí ẹ̀ náà la ṣe sọ pé òun gángan lórúkọ rẹ̀ tó gbọ́dọ̀ máa fi pè é. Má pe Allahu ní God, má pe Allahu ní Lord, má pe Allahu ní nǹkan kan nínú gọ́ọ̀dù, lọ́ọ̀dù àbọ̀lọ́hún. Máa sọ pé Allah, torí kò túmọ̀ sí nǹkan méjì jẹ́lẹ́dàá wa lọ. Gbogbo agbólóhùn torí yìí, wọ́n máa ń lò fún nǹkan mi. Wọ́n máa ń lo gọ́ọ̀dù fún nǹkan mi, wọ́n máa ń lo lọ́ọ̀dù fún nǹkan mi, wọ́n máa ń lo Ọlọ́run fún nǹkan mi. Ṣùgbọ́n Allah, wọ́n á lò fún nǹkan mi rí àyàfi Allah ẹlẹ́dàá wa.
So ṣe ti gbọ́, Mustapha? Ẹ yá dìrọ̀ Ẹ dìrọ̀ mọ́
Mo ti gbọ́. Allah, Allah. Ẹ má kí ẹ má kí yẹn take time ọ Allah.
So yeah, kí ni
So àgbẹ̀ báyìí tó ń tọ́ka sí náà ni pé Allah ló dálé àti ló dá sánmà àti ilẹ̀. So tẹ́yìn bá ní nǹkan míì tẹ́lẹ̀ sọ fún wa pé òun ló dá sánmà àti ilẹ̀, máa gbà á lọ́wọ́ yín.
àwọn àwọn wo ni wọ́n máa sọ bẹ́ẹ̀? Àwọn wo ni wọ́n máa sọ bẹ́ẹ̀ sẹ́? Àwọn wo ni wọ́n máa sọ bẹ́ẹ̀?
Àwọn kèfèrí ni, àwọn kèfèrí ni pé àwọn kèfèrí tó ń ṣàìmoore.
Àwọn ẹlẹ́bọ.
Ṣé rí Ẹ ló No.
Àwọn ẹlẹ́bọ.
Ẹni sùúrù.
Àwọn àwọn wo ni Muhammadu ń bá wí nígbà náà?
Ẹni sùúrù. Ṣé mo lè sọ̀rọ̀?
Àwọn wo ni Muhammadu ń bá sọ̀rọ̀?
Mi fẹ́ Àwọn kèfèrí.
Kèfèrí wo?
Àyà yìí sọ fún ànábì ni pé tó bá béèrè lọ́wọ́ àwọn kèfèrí pé ta lẹni tó dá sánmà àtilẹ̀.
Àwọn wo ni kèfèrí yẹn nígbà tí Muhammadu fi ń sọ̀rọ̀ níbí báyìí?
Àwọn tó forí balẹ̀ fọ́lọ́run.
Àwọn wo ni Muhammadu ń gbé láàrin wọn?
Àwọn Aráàbù ni.
Ẹhẹ, so àwọn tí Muhammadu ń gbé làwọn Aráàbù, àwọn Kùrẹ́ṣì, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹhẹ, so ẹlẹ́bọ dẹ̀ ni wọ́n.
Àwọn ẹ bẹ́ẹ̀ ni, ẹlẹ́bọ ni wọ́n.
Báwo náà ṣe mọ̀ pé nǹkan ẹnìkan kan wà, either Allah or not Allah? Ta ló sọ fún wọn wípé ẹnìkan dá sánmà àtilẹ̀ tán fi mọ̀ pé ẹnìkan dá sánmà àtilẹ̀? So even kí Muhammadu tó sọ fún wọn.
Ẹ ṣe mọ̀ pé ànábì kọ́ làkọ́kọ́ òjíṣẹ́, so àwọn òjíṣẹ́ ti ń wá.
Àwọn òjíṣẹ́ wo náà wá rán sáwọn Lárúbáwá kó tó di pé Muhammadu dé?
Kò sóòjíṣẹ́ tó ń rán sí Lárúbáwá, but ṣe mọ̀ pé ànábì náà ò débi báyìí.
Báwo náà ṣe wá mọ̀? Ẹ farabalẹ̀, báwo náà ṣe wá mọ̀ wípé
Bákan táwa bákan làwa ṣe mọ̀, bákan làwa Yorùbá ṣe mọ̀ pé Allah.
Ṣebí nǹkan tí mò ń sọ náà nìyẹn. Ẹ Mustapha, tí ó ti yé, ó ti tán báyẹn.
Now
So nǹkan tí mò ń sọ náà nìyẹn. So we don't need any book, ṣó ti yé, Mustapha? So we don't need any book to point to us pé ẹnìkan báyìí ló ṣẹ̀ dá nǹkan kan. So bullshit ni, jágbọ́njàgbọ́n ni. So I need ẹnìkan kan tó ṣẹ̀ sọ fún wa.
Kò ń ṣe bullshit, kò ń ṣe bullshit, Kò ń ṣe bullshit.
Ṣó ti yé?
Ṣé kí n sọ̀rọ̀?
Ah, wo, ọ̀ya, èmi máa ju yín lẹ̀ fún because
Reason tó yẹn ṣe bullshit ni pé tá a bá rí ìwé mi tó máa sọ pé nǹkan bá ilẹ̀ òdédé wà, ẹ lè sọ pé existence of this earth.
ẹ bá ti sọ Ẹ bá ti sọ just
Ẹ jẹ́ kémi náà sọ̀rọ̀. Àjọ ń sọ̀rọ̀, àjọ ń la nǹkan tó yẹra wa, àjọ ń là yẹra wa ni.
Ẹ bá ti jọ sọ́ǹsìn, ẹ bá ti jọ sọ́ǹsìn wípé ó ti yé, èmi ti láyé wọ báyìí tó ìwọ kò yí ẹ tẹ́lẹ̀.
Ẹ̀hún náà làwọn sọ pé pé Kí lẹ láyé mi?
Ẹ so nǹkan tí mo láyé ẹ ń sìn ni pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àjọ ń sọ, ó wá ń tàrà sọ pé ìwé kan gbọ́dọ̀ sọ fún wa wípé torí pé Kùránì ló wà kíní kan, ìwé kan gbọ́dọ̀ sọ fún wa wípé ẹni báyìí ló dá kíní kan, nǹkan báyìí ló dá. Mo wá ní rárá, kò nídìí kíwé kan ṣẹ̀ sọ fún wa pé mo fi wá sọ pé à ta ló sọ fún àwọn Lárúbá pé nǹkan kan ń bẹ tó dá sánmà àtilẹ̀, nígbà tí Aláàfin béèrè lọ́wọ́ wọn wípé ta ló tó fi ń sọ fún Muhammadu pé tó bá bi wọ́n lè pé ta ló dá sánmà àtilẹ̀, wọ́n máa dárúkọ nǹkan kan. Ta ló sọ nǹkan kan yẹn fún wọn? So ìwọ náà wá padà wá sọ nígbẹ̀yìn wípé ẹ wọn rán ẹnìkan kan sí wọn. Báwo náà ṣe wá mọ̀? Wọ́n wá padà wá Ẹnìkan
Mi níwọ̀n ọ̀rán ẹnìkan sí wọn o. Mi níwọ̀n ọ̀rán yàn sí wọn o. Ẹ má misquote mi o. Nǹkan tí mo sọ ni wípé mo ní bákan làwa ṣe mọ̀, òjíṣẹ́ kan lọ́lọ́run rán tí wa táwa fi mọ̀.
Yá, mo ti gbọ́ Mo ti gbọ́. Ó ti kọ́kọ́ sọ wípé wọn rẹ́ nìkan kan sí wọn. Ó wá ní ní mo wá ní báwo náà ṣe wá mọ̀?
Mi náà rán yàn sí wa o. Mo ní òjíṣẹ́ tí ń wá kànábì tó wá. Ṣé ń gbọ́? Òjíṣẹ́ tí wá kànábì tó ń wá.
Ẹ bá àwọn èèyàn no kò ní ìdí
So àwọn tó ń rán wá, tó ń wá kànábì tó wá yẹn náà, ọ̀rọ̀ wọn spread. Kò ń ṣèlú wọn nìkan lọ́lọ́run rán wọn sí. So ọ̀rọ̀ wọn spread.
Bákan Bákan ni bákan, báwo làwa ṣe mọ̀? Báwo ni èèyàn ṣe máa mọ̀ pé ẹnìkan ló dá sánmà àti nǹkan ló dá ilẹ̀?
Ọlọ́run rán àwọn òjíṣẹ́ wa ní àwọn òjíṣẹ́ yẹn náà, ìkan ló sọ fún ìkan, ìkan sọ fún kan náà tó fi débi báyìí.
Òjíṣẹ́ wo Òjíṣẹ́ wo ló wá sọ fáwọn Arab?
Ànábì wa ni sallallahu alaihi wasallam, ànábì Muhammad Ọlọ́run rán sọ̀wọ́n Arab, òun dẹ̀ lọ́lọ́run rán sí gbogbo ayé torí òun lòjíṣẹ́ gbẹ̀yìn, òun ni ànábì gbẹ̀yìn.
Ok, kí wọ́n Kí wọ́n tó bí Muhammadu, àwọn Lárúbáwá ò mọ̀ pé Allah, wọn mọ̀ ń pa Allah rárá.
Allah èdè Lárúbáwá ni.
Ẹ no, ṣé wọn mọ̀
Ìtumọ̀ Allah ní Yorùbá lẹ ní kí n má dárúkọ ẹ tí ní kí n má dárúkọ èdè Lárúbáwá làlá.
Ṣé wọn mọ̀ ń pa Allah? Question.
Kí lẹ sọ?
Question, ìbéèrè, ṣé wọn mọ̀ ń pa Allah ni?
Ta ni? Ṣọ́wọn Lárúbáwá?
Lárúbáwá ẹ.
Wọ́n mọ̀ ń pa Allah.
Ok, ta ló kọ́ wọn ní nǹkan tó mọ̀ ń pa Allah yẹn kí Muhammadu tó dé?
Ṣebí òjíṣẹ́, àwọn òjíṣẹ́ tí ń wá kán kí mọ́mọ́ tó dé.
Òjíṣẹ́ wo ló wá wá kán tó kí Muhammadu tó dé tán sí àwọn Kùrẹ́ṣì?
Ok, tó bá yẹ pé ẹ fẹ́ sọ pé ọ̀run òjíṣẹ́ fáwọn Kùrẹ́ṣì, Jesus, Allah ló wá ń pariwo.
Èmi ò gbọ́ nǹkan mọ́ o, àbí sọ́dọ̀ tèmi àbí?
Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi báyìí?
Mo ti ń gbọ́ báyìí.
Òjíṣẹ́ tó ń rán last káànábì tó dé náà ní ànábì wa Ìsá, Allah lòun náà wá pariwo. Kò túmọ̀ pé kò túmọ̀ pé kò ṣọmọ Lárúbáwá, kò ní kàn Lárúbáwá má mọ̀ pé Allah, torí pé àwọn Lárúbáwá ló ń pè láàlá.
Ok, ìyá wa fún mi lẹ́rìí pé Allah ló pariwo.
Ìsá gbà tó wá, Hebrew tó ń sọ yẹn.
Evidence, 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 sọ́chọ̀chọ́ ló sọ́chọ̀chọ́.
Kílẹ̀ rí wípé
Kí lẹ sọ?
Evidence.
Evidence wà ní Bible.
Àtẹ̀rí pé àwọn Mò ń bọ̀, àtẹ̀rí pé àwọn Christian, mò ń bọ̀ sẹ́, àtẹ̀rí pé àwọn Christian náà kọ́ àwọn Lárúbáwá ní Allah, tán sọ fáwọn Lárúbáwá pé Allah ló dá.
Evidence wà ní Bible.
Kílẹ̀ rí ibo la ti máa rí?
Mi náà Christian ló kọ́ Lárúbáwá o. Mo ní Ọlọ́run ti rán àwọn òjíṣẹ́ kànábì tó dé. Òjíṣẹ́ yẹn lè má jọmọ Lárúbáwá, but iṣẹ́ ẹ̀ délẹ̀ Lárúbáwá. Wọn kàn má ọ lè má gbà.
Ok, kí wá lẹ̀ rí pé Kílẹ̀ rí wípé Jésù ó jíṣẹ́ délẹ̀ Lárúbáwá?
Jésù lè má jíṣẹ́, ó lè òun gangan fúnra rẹ̀ ṣàkíyà ẹ̀, ó lè má jíṣẹ́.
Ṣebí mo ti sọ, Ebi mo sọ pé Christians ń sìn ẹni rárá, kì í ṣe Christians. Ṣebí mo ti help yín lẹ́ẹ̀kan, mo ní Christians.
Ẹ ní sùúrù, ẹ má misquote mi. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ jẹ́ ká jọ máa ṣàlàyé fúnra wa. Ẹ jẹ́ kí èmi kọ́kọ́ sọ̀rọ̀ tèmi délẹ̀, àbí kẹ́yìn kọ́kọ́ sọ̀rọ̀ tèmi délẹ̀. So
Ẹ àrọ́ṣẹ̀ náà ṣe ní
ó máa wá yéra wáyé kí n sọ tọ̀dọ̀ mi báyìí. Ṣé ẹ rí àwọn òjíṣẹ́ tó ti ń wá kánàbì tó dé, sallallahu alaihi wasallam, èdè wọn lè má sọ èdè Lárúbáwá, èdè kan ló ń sọ, because ìlú tí Ọlọ́run bá gbé dìde, Ọlọ́run ní mọ́ àní rán òjíṣẹ́ kan ilábílì sáà ní kómi yìí. Mo ti gbàgbé fáàsì yẹn. Àwọn tó máa fi gbọ́ yé, òun lòun máa gbéde láàrin wọn tó máa fi jíṣẹ́ fún wọn. Now
Ẹ táwa náà wá gbé dìde fún àwọn Lárúbáwá kó tó di pé Muhammadu dé, tó jẹ́ sí pé èdè Lárúbáwá ló ń sọ, tó fi wá sọ kọ́ wọn ní Allah àti wípé Allah ló dá sánmà tilẹ̀?
Ọ̀n gbé ànábì kankan dìde kí àwọn
Ṣebí bó sọ pé ò sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
Ẹ ní sùúrù náà, ẹ jẹ́ kí n ṣàlàyé tèmi, ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ mi, ká máa yọ wọn point ńbẹ̀.
Àfa ọ̀rọ̀ náà ìbá ọ̀rọ̀ kọ̀ọ̀kan bó ṣe dùn mọ́ náà ní ká máa sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ó yá, nǹkan tèmi ń sọ báyìí ni wípé, ṣé ń gbọ́?
Sọ tiẹ̀ kí n sọ tèmi ká máa sọ fúnra wa.
Mo ní ànábì tó wá kànábì tó dé, òun ní ànábì Ìsá. So ó ti jẹ́ ó ti establish pé Ọlọ́run wà.
Ẹ wo ìgbà tó ẹ pé Ó ka verse kan sí wípé ààrùn òjíṣẹ́ kan sí àwọn èèyàn àfi kó jẹ́ sí pé pẹ̀lédè wọn. So kí ló fẹ́ lo verse yẹn fún?
Èdè tó no ẹ máa gbọ́, pẹ̀lú èdè tí wọ́n máa fi gbọ́ yé ni mò ń sọ fún yín o.
Ok, pẹ̀lú ok.
Bí lìsáàní kọ ẹ̀hẹ́n, pẹ̀lú èdè tó wà nínú
Tó àyà ò sọ pé pẹ̀lédè tán máa fi gbọ́ yé. Kí ni àyà sọ?
Ó ní bí lìsáàní kò mí, nǹkan táyà sọ nìyẹn náà. Ó ní lábí lìsáàní kò mí yìí.
Ẹ̀hẹ̀, kí ni túmọ̀ bíi lìsáànì kan mi?
Pẹ̀lú àwọn ọjọ́ ẹ̀.
Ṣé bó sọ wípé pẹ̀lédè tán máa fi gbọ́ yé lásán nísìn, kì í ṣe pé pẹ̀lédè wọn.
Pẹ̀lú àwọn òjò ẹ̀. So ibi tá à ń lọ bẹ́ẹ̀, ibi tá ẹ ti ń jẹ́ ká ẹ jẹ́ ká máa divert káàkiri.
Tó ti change ọ̀rọ̀ padà bí?
Ẹ jẹ́ ká máa divert káàkiri.
No, ṣé o ti change Ṣé ó ti dá ọ̀rọ̀ yẹn padà bí wípé aláàrán aláwòrán òjíṣẹ́ kan àfi kó jẹ́ sí pé pẹ̀lédè táwọn èèyàn rẹ̀ ń sọ, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ok, so táwa ni ẹ òjíṣẹ́ tá a rán? Ṣó mọ̀ wípé Muhammadu ni Allah padà wá rán pẹ̀lú èdè Lárúbáwá sí gbogbo ayé? Ó ti yé.
Bẹ́ẹ̀ ni.
So ta ni òjíṣẹ́ tálá wa fi èdè Lárúbáwá rán again kó tó di pé Muhammadu dé sẹ́ẹ̀, tó wá fi èdè Lárúbáwá sọ fáwọn Kùrẹ́ṣí pé Allah kan bẹ, òun ló dá sánmà tilẹ̀? Ṣé you no get my point ni?
Ó yá, ẹ jẹ́ kí n sọ fún yín. Ó yá, ẹ jẹ́ kí n sọ fún yín. Ṣé ń gbọ́? Ṣé ẹ rí, tọ́ba látìgbà tọ́lọ́run ti dálé ayé tó ti ń ràn wọn òjíṣẹ́ ẹ̀ wá, lọ́wọ́n òjíṣẹ́ tí wọ́á fi ń rinlẹ̀ pé ẹnìkan wà tó dá ilẹ̀, tó dá òkè. Wọ́n lè má pè ní Allah, èdè wọn ló máa fi pè é. Èdè tọ̀dọ̀ wọn, àwa là ń pè ní lábá ló ń pè ní Allah. Ẹ máa gbọ́, lábá ló ń pè ní Allah. Tá a bá máa pe Ọlọ́run tó dá wa ń sìn, tó dálẹ̀, tó dá kínní, a máa ní Elédùmarè àbí Ọlọ́run. Sẹ́mẹ̀ kí èdè kó fàjà láàrin wa, àbí ká má yẹ kó dàrú mọ́ wa lọ́wọ́. So èdè lábá ni pé Allah tó wá máa dọ́dọ̀ wá ń bì báyìí, Elédùmarè, Ọlọ́run òun ni. So Lárúbáwá ló ń pè ní Allah. So Ànábì Isa tó ń sọ Hebrew, so òun náà ló máa sọ fún àwọn òjíṣẹ́ pé ẹnìkan wà tó dá òkè àti ilẹ̀ o. Ó dẹ̀ máa sọ ní èdè yẹn.
Ṣé Ìsá gbọ́ Lárúbáwá? Ṣé Ìsá gbọ́ Lárúbáwá?
Òun náà ni mò ń sọ pé ẹ tí get nǹkan tí mò ń sọ. Ṣé ẹ rí, Isa ò gbọ́ Lárúbáwá. Èdè yẹn èdè tó
Báwo ló ṣe sọ fún wọn wípé, báwo ló ṣe sọ fún wọn wípé Hebrew, kí ni Allah nínú Hebrew?
Allah náà ni. Ó dàbí ká sọ pé ó dàbí ká sọ pé kí ni Elédùmarè ní Lárúbáwá, ṣèbá Allah ni.
Allah náà ní
Kí ni Allah ní Yorùbá?
Mo mí pé kí ni
Elédùmarè, Ọlọ́run.
Ṣé Allah ní Yorùbá náà ni Allah?
Allah ní Yorùbá, a máa pè ní Ọlọ́run àbí Elédùmarè.
Ẹ kí wá ní Allah ní Hebrew? Nǹkan tí mo béèrè nìyẹn.
Ẹ̀hẹ́n, Allah ní Hebrew, èmi ò Allah ní Hebrew bí alẹ́ lu àbí Allah mi tiẹ̀ mọ́kọ́ tó ń pè.
Ṣé Jésù gbọ́ Lárúbáwá?
Torí Èmi ò kọ́ Hebrew mi, so mi mọ́kọ́ tó ń pè.
Ẹ Àdàlú ni, àdàlú, àdàlú.
Ṣé mo ti gbọ́ pé
So èmi ò ẹ̀yìn tiẹ̀ àbúbàjẹ́ kọ̀ọ̀kan ṣọ̀, so èmi ò mọ́kọ́ tó ń pè.
Ṣé Jésù Ẹ dákun, ẹ jẹ́ n gbádùn àfáà yìí síwájú díẹ̀, ẹ dákun. Ṣé Jésù gbọ́ Lárúbáwá?
Ah, Jésù ò gbọ́ Lárúbáwá náà ni mo sọ fún yín, mi sọ pé sọ Lárúbáwá. Èmi ò gbé Hebrew.
Bó ló ṣe communicate pẹ̀lú àwọn Lárúbáwá? Bó ló ṣe communicate pẹ̀lú wọn?
Mi ní pé Jésù communicate pẹ̀lú àwọn Lárúbáwá, but ó wá establish nílé ayé.
Báwo náà ṣe wá gbọ́ Allah àbí kíni gbàgbà tí ò communicate pẹ̀lú wọn?
No, wọ́n máa mọ Ẹni sùúrù, wọ́n máa ṣebí Jésù, gbà tí Jésù ń lọ, ó ṣàfihàn disciples sílẹ̀, ó fi àwọn student lẹ̀.
Ṣebí mo sọ lẹ́ẹ̀kan wípé àwọn Christians, ó ní kí n má sọ pé àwọn Christians, pé Jésù gangan lẹ́ẹ̀kan. Ṣé o mọ̀ pé mi ò Tí mo bá
Ní kí n máa sọ pa Christian, mo sọ̀rọ̀ wé wọn náà, mo dárúkọ wé wọn. Ṣé mo pé àwọn Isa wá tó ń ṣe Jesus lọ́dọ̀ wọn?
Al-Mustapha Al-Mustapha Al-Mustapha, mo èmi
Bàbá, ẹ mẹ́ẹ̀ka contradict ara wa, ṣé ń gbọ́?
Al-Mustapha, èmi dangerous, èmi dangerous nípa kinní kan.
Now
Tí mo bá ti argue pẹ̀lú yín àbí tí mo bá ń ṣe fàǹfà, Àwọn èèyàn mọ̀ mí sí kinní yẹn. Gbogbo ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó bá sọ, màá máa dé ni. Tó bá dẹ̀ ti ń contradict ẹ̀, màá máa rán ẹ létí lẹ́sẹ̀kẹsẹ̀.
Ó yá.
So, ibi tọ́rọ̀ wà nìyẹn. So ibi contradiction tẹ́ ti ṣe pẹ̀ lórí ara yín báyìí sìn mí lè ka yé ẹ mọ́. Mò ń
Mi ó yá, ẹ máa yọ fún mi, ẹ máa yọ fún mi, ẹ máa yọ fún mi.
Ẹlòmíì, ẹ bá mi bá Mustapha sọ̀rọ̀, mo fẹ́ sí.
Ẹ máa yọ, ẹ fẹ́ sinmi báwo? Ẹ má sinmi o, ẹ̀yin tó fẹ́ máa bá sọ̀rọ̀.
Á lè lu Á dàlú oríṣiríṣi.
Olówó Èkó, ẹ jọ̀ọ́, mo ní question tí mo fẹ́ bi wọ́n lérè.
Ibùrù yẹn.
Ẹ jọ̀ọ́, one minute.
Ẹ ní sùúrù, question tèmi fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹ jẹ́ kí n béèrè. Gbogbo yín kàn béèrè question lọ́wọ́ mi, mo dẹ̀ ń dá yín lóhùn, ẹ jẹ́ kí èmi náà béèrè question.
Mr. Mustapha, ẹ lè béèrè béèrè bọ̀.
Gẹ́gẹ́ bí ìbéèrè yín.
Nǹkan tá a máa ń sọ ń bìbà yìí ni nípa Islam. Ṣe get? Ẹ lè béèrè béèrè tẹ́ bá fẹ́ nípa Islam. Nípa Islam la máa ń ṣe ń bí.
Àná o. Ẹ̀yin náà pè wá sọ́lọ́run kan ni o.
So
Mo ti wo program yìí tipẹ́ náà.
Mr. Mustapha, ẹ má bínú.
Ṣe bí ms bàbá lélẹ́yìí, mo tún máa wo program yìí tipẹ́, mo dẹ̀ máa ń follow yín.
Mr. Mustapha, ẹ má bínú.
Now.
Nígbà tí ẹ̀yin àti Mr. Malik ń sọ̀rọ̀, ẹ ní Allah lédè Yorùbá ní Elédùmarè. Báwo ló ṣe jẹ́? Ṣe lè ṣàlàyé ẹ̀ fún wa?
Bẹ́ẹ̀ ni, àbí Ọlọ́run àbí Ọlọ́run.
Ẹ ṣe lè ṣàlàyé ẹ̀ fún wa?
Kí ni ẹ fẹ́ kí n ṣàlàyé ń bẹ̀ sà?
Ok, ṣé tí Islam tó délẹ̀ Yorùbá àti ìmọ̀ Elédùmarè, ṣáwọn Lárúbáwá ló wá sọ fún wa pé Elédùmarè?
Kí Islam tó délẹ̀ Yorùbá?
Bẹ́ẹ̀ ni, ṣé àti ń sọ Ṣá ti ń sọ pé Ọlọ́run Elédùmarè, ṣá ti ń sọ àbá tí màá sọ?
Tá àti mọ Elédùmarè. Ah. Ṣebí àwa ti gbà pé ẹnìkan wà tó ń jẹ́ Ọlọ́run Elédùmarè.
No, ẹ ní sùúrù náà. Nǹkan tí èmi ò fẹ́ ká máa ṣá ti ń sọ Ọlọ́run Elédùmarè tí Islam tó délẹ̀ Yorùbá bá ti máa sọ.
A ti ń sọ.
So ìgbà tí Allah wá dé gẹ́gẹ́ bí Yorùbá, báwo la ṣe máa pè tá a bá fẹ́ pe Allah?
Elédùmarè náà ni àbí Ọlọ́run.
No, ok, ẹ jẹ́ ń ṣe báyìí. Ẹ ṣe ń jẹ́ Mustapha ń sìn.
Ẹ.
Tẹ́ bá wá lọ sílùú mi, tó bá fẹ́ pè yín, ṣé wọ́n máa yí orúkọ yín padà?
But ẹni sùúrù o, kí ni reason tẹ́ ṣe jẹ́ kí mi béèrè question tẹ́ kàn béèrè béèrè lọ́wọ́ tèmi?
No, ó máa ẹ ní sùúrù. Mo ti sọ fún ẹ, máa gbọ́ èmi ò, mo ti sọ fún níbí báyìí, nípa Islam la máa ń ṣe, ṣe get? Tẹ́ bá béèrè ẹni ìbéèrè, ẹ máa gbọ́ ẹni ìbéèrè.
No. Islam kọ́ lẹ́yìn ṣe ìgbàgbọ́ tẹ̀yìn ní, ẹ ní gbàgbọ́, ẹ ń pè mí sí ìjọ kan ni, ẹ̀sìn kan lẹ́ ń pè mí sí báyìí.
Àlè máa gbọ́, Ali Mustapha, kò sẹ́ni tó lẹ́sìn inú wa ń bí báyìí, Ali Mustapha.
Ẹ nẹ́sìn. Ah, ah. Ẹ máa nẹ́sìn o.
So ẹ máa gbọ́, ẹ máa gbọ́ ọ̀rọ̀ yín, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ máa gbọ́.
Ẹ nẹ́sìn, ms bàbá nẹ́sìn, ms bàbá nẹ́sìn.
Ali Mustapha, ẹ torí àwọn tí wọ́n gbọ́rọ̀ yẹn kí wọ́n lè mọ àtúnṣe.
Mo wà pẹ̀lú yín.
Allah Allah ò kì í ṣe Ọlọ́run Elédùmarè.
Da Malik, ẹ má sá lọ o. Ètò láyé gangan mo fẹ́ bá sọ̀rọ̀.
Ẹ máa fún wọn máìkì sìn. Allah ò kì í ṣe Ọlọ́run Elédùmarè, ṣẹgbọ́n kẹ má sọ ní ìta lọ́jọ́ mi.
Ok, fún ẹ believe tọ̀dọ̀ yín nìyẹn.
Kò ń ṣe bìlíìfù. Ókè, mo fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ fún yín. Tó bá sọ pé Allah, tó bá fẹ́ sọ ní Yorùbá, ẹ máa ní Allahu. Ṣẹ̀gẹ́t ẹ lè tú orúkọ.
Ok, máa pe Aláwù ní, ok, Yorùbá Allah ní Aláwù.
Tó bá fẹ́ sọ ní Yorùbá, Allahu, bẹ́ẹ̀ ni ẹ lè tú bí ẹ wò ìgbà tó mú Jésù dé ńsìn.
Ẹ lọ́dọ̀ títí yẹn mo gbà bẹ́ẹ̀, lọ́dọ̀ accepted látọ̀dọ̀ tí
Ẹ jẹ́ n fi yín lẹ̀, ẹni tẹ́ fẹ́ bá sọ̀rọ̀ lè máa bá sọ̀rọ̀. Ẹ jẹ́ ẹ kàn pa máìkì náà. Bí àpẹẹrẹ ń sìn, ìgbà tí wọ́n mú Jésù dé tó fẹ́ pè nílé wa, àwọn Jesus, wọ́n pè, wọ́n fi Yorùbá pè wọ́n ní Jésù. Yahweh, ìgbà táwa máa pè ní Yorùbá, pè ní Yahweh. So Muhammadu, ìgbà táwa máa pè àánà Muhammadu. So a tú orúkọ yẹn sí nǹkan míì. Nǹkan mo fẹ́ kí àwọn èèyàn mọ̀ nìyẹn. Ètò láyé lè bá wọn sọ̀rọ̀ náà lẹ́yìn àwọn lẹ́yìn fẹ́ bá sọ̀rọ̀. Aláwọ̀ tẹ́ bá wà ń bẹ̀, tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ kà, ẹ lè gbóhùn sókè.
Ṣé mo lè béèrè tèmi sà?
A ti sọ fún yín, nípa Islam la máa ń ṣe ń bí, tẹ́ bá fẹ́ béèrè nípa Islam.
Nípa Islam, àbòsílẹ̀ ń ṣe, because nǹkan tẹ́ ń pàwọn èèyàn sí ni pé
Aláwọ̀ tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ kà, ẹ lè gbóhùn sókè.
Ẹ jẹ́ kí n béèrè tèmi. Èmi náà tẹ́ bá ti béèrè mi ìmọ̀ ni, èmi náà máa ní mi ìmọ̀ ni, because ẹ jẹ́ kí n béèrè tèmi.
Ẹ kò sẹ́ni tó ní kẹ́ mọ̀, a ní nípa Islam la máa ń ṣe, topic Islam la máa ń sọ ń bí bá.
Bọ́ ẹ kì í ṣe Muslim náà, báyìí ṣe máa ṣe topic Islam, ẹ ń ṣe Muslim.
A ní a ní ẹ̀sìn, a lẹ́sìn.
Ẹ̀hẹ́n, ẹ̀yin tẹ́ ẹ̀ nẹ́sìn, so kò sí nǹkan tí mo lè sọ fún yín sìn tẹ́ ẹ máa believe. Tẹ́ bá béèrè question, ẹ kò fẹ́ counter mi ni. So tí n bá sọ tí bá gbàgàn etí ọ̀tẹ̀lẹ̀ máa fi gbọ́.
Àkántà yín tẹ́ bá fún wa lẹ́rìí, a máa gbà. Tẹ́ bá fún wa lẹ́rìí, a máa gbà náà.
Ó yá. Mo yá, mo ti gbọ́. Ó yá, ẹ béèrè, ẹ béèrè.
Bí àpẹẹrẹ sí Mr. Mustapha, tẹ́tí ẹ̀ tó lọ, ṣe lè sọ dáadáa tí Muhammadu ṣe fún wa? Tí Muhammadu gbáyé ṣe?
Ṣé mo lè sọ dáadáa tánàbì ṣe fún wa?
Bẹ́ẹ̀ ni, sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ ni, kí lẹ fẹ́ kí n sọ pa ànábì sallallahu alaihi wasallam?
Dáadáa tẹ́ bá mọ̀ tó ṣe, ta lè fi yangàn, tó máa mú èmi àtàwọn ẹlòmíì tó ń wò yín pé, ah, ọkùnrin ni Muhammadu yẹn, ó hùwà tó dá báyìí, so ìwà tó máa.
Ó yá, àkọ́kọ́ náà, sallallahu alaihi wasallam, Ọlọ́run ló rán ànábì wá sílé ayé.
Ẹ má bínú, ẹ má bínú, a ti sọ fún yín pé Allah.
Aláwù, òkè Aláwù.
Tẹ́ bá fẹ́ sọ ní Yorùbá, Allahu, bẹ́ẹ̀ ni.
Ó yá, Allah ló rán ànábì wá sílé ayé. So bó dẹ̀ ṣe rán wa, bó ṣe rán gbogbo wa wá, Nǹkan tó bá fún wa ní kápá, tó bá wà within our capacity la lè ṣe, torí pé òun ló dá wa. Àwa mùsùlùmí gbàgbọ́ pé Allah ló dá wa, so gbogbo nǹkan pátápátá tá a bá dẹ̀ fẹ́ ṣe, pẹ̀lú ìyọ̀ǹda Allah yẹn ni. So òun ló wá dá Ànábì sallallahu alaihi wasallam, tó dẹ̀ tún rán wá sáyé. Iṣẹ́ tó dẹ̀ ní pé kànábì wá ṣe, ẹ̀yin gan jàǹfààní iṣẹ́ yẹn lénìí, èmi náà jàǹfààní ẹ̀ lára dáadáa tànábì ṣe tó má ànábì wá ṣe. Òun ni ìbàjẹ́ tí ò sí ilé ayé yìí, bí kéèyàn máa jalè. Ànábì òun ló dé ló ṣe lófin pé ẹni tó bá jalè o, nǹkan báyìí ní kẹ́ ṣe fún un.
Ẹ ṣe. Ok. Ẹ ṣe ẹ̀hún, Mr Mustapha. Àkọ́kọ́, ànábì ló wá dá olè jíjà dúró. Ẹ ṣe. Ms, ẹ jọ̀ọ́, ẹ bá ń gbé àlìtàbárí jáde kí aláwa ẹ bá ń gbóhùn sókè. So ànábì ló wá Ẹ ní sùúrù náà.
Gbogbo nǹkan tó bá fẹ́ gbé jáde, kó jẹ́ nu Kùránì o.
Ms, ẹ jọ̀ọ́, ẹ bá ń gbé àlìtàbárí jáde.
Àtọ́bàrì.
Gbogbo nǹkan tó bá fẹ́ gbé jáde, kó jẹ́ nu Alukur'an. Mi nígbà any other thing Mi nígbà any other any other book lọ́wọ́ yín o.
Wọ́n ní ẹ ní sùúrù náà. Wọ́n ní Muhammadu ló dá ẹ dúró. Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ń délẹ̀. Wọ́n ní Muhammadu ló dá Olè jíjà alọ́kó ló ń kígbe.
Àmọ́ ti gbọ́ mọ́ àpẹẹrẹ ní bàbá mi.
Ó jalè ń bẹ̀ yẹn, ó jalè ń bẹ̀ yẹn. Wọ́n ní Muhammadu ló dá dúró.
Ta ló jalè? Sallallahu alaihi Ta ló jalè?
Mi ì tí ì sọ kankan náà, mo kàn ní ó jalè ń bẹ̀ yẹn. Mi ì tí